Mo kí yín káàbọ̀ sí Gbankanbi ìròyìn amúlùdùn 10 láti orí ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, òṣèré Kàmọ́ ló ti ń bẹ̀bẹ̀ fún àwọn alátẹ̀lé lórí ìtàkùn ayélujára YouTube rẹ̀. Ó sọ wípé àwọn oníjìbìtì orí ayélujára àwọn ni wọ́n fa ìtàkùn ayélujára náà lulẹ̀, tó sì ń rọ àwọn ènìyàn wípé kí wọ́n ràn òun lọ́wọ́ pé ọ̀nà àtijẹ àtimu wọn kò ní dí. Òun àti ọ̀rẹ́ rẹ̀ Èrèkéré ni wọ́n ṣe fọ́nrán fídíò àṣepapọ̀ lórí ìtàkùn ayélujára láti bẹ̀bẹ̀ fún eléyìí. Ẹ wo díẹ̀ nínú ẹ̀.
Jọ ó dùn ọ́, ohun act up ní ẹjọ́ nítorí tọ́lọ́run.
Ẹ jọ̀ọ́, please.
Àtijọ́ àti mu yín ò ní bọ́ ha.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí wàá lẹ́yìn wèrè tí wọ́n rí.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, gbajúgbajà olùkópa Big Brother Naija Level Up èyí tó kọjá, Phyna, òun ló ti fi ìkọminú rẹ̀ hàn lórí ayélujára rẹ̀ bí ó ti kọ síbẹ̀ wípé bí òun bá ti jẹ́ aláìsí kí àwọn ènìyàn gbé òkú òun kí wọ́n lọ gbé fún àwọn òbí òun kí wọ́n jẹ. Ó sọ eléyìí látàrí ọ̀rọ̀ tí bàbá rẹ̀ sọ wípé ọmọbìnrin ọ̀hún kì í pe òun, bẹ́ẹ̀ ni kì í fi owó ránṣẹ́ látìgbà tó ti di gbajúgbajà tó sì ti jẹ owó. Ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ wípé ṣé ẹ rí nǹkan tí àwọn ẹbí òun ṣe, wípé ó jẹ́ ohun tó kọni lóminú púpọ̀. Ó sì sọ wípé bóun bá ti kú o, kán gbòkú òun lọ sọ́dọ̀ àwọn òbí òun kí wọ́n jẹ́, nítorí wípé òun kò mọ̀dí tí àwọn tó jẹ́ ìdílé òun yóò fi máa dáhùn sí àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tó tàbùkù fóun. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórí ayélujára Very Dark Man òun ló ti fi èròǹgbà rẹ̀ hàn lórí ọ̀rọ̀ Phyna tí bàbá rẹ̀ sọ wípé kì í pe àwọn, bẹ́ẹ̀ ni kì í fowó ránṣẹ́. Ó sọ eléyìí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá ni wọn kò lẹ́tọ̀ọ́ láti jẹun ọmọ látàrí àwọn ojúṣe wọn tí wọ́n ti kùnà láti ṣe. Kódà ó dárúkọ ìpínlẹ̀ kan tó sọ wípé ọ̀pọ̀ àwọn bàbá níbẹ̀ tí wọ́n bá ti bí ọmọ, wọn ò fi ìyàwó òun sílẹ̀ àti ọmọ, wọn ò tún gbá tẹ̀lé obìnrin mìíràn lọ. Nígbà tí ọmọ yẹn bá jẹ́ èèyàn, nígbà náà ni wọn yóò padà wá láti máa sọ wípé àwa la bí i. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
So instead Mona come start dey talk all these things about Phyna, Mona ask herself question, were the parents really there for her when she needed them?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà òṣèré Lẹ́gẹ́ Miami òun ló ti ń sọ wípé òun ti rí ìwé ìpeni síbi ayẹyẹ ọjọ́ ìbí 50 ọdún Kúnlé Afọ́d gbà. Ó sọ eléyìí pẹ̀lú fọ́nrán fídíò láti jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé òun pẹ̀lú yóò wà níbi ayẹyẹ 50 ọdún Kúnlé Afọ́d. Bí ó ti fi èyí sórí ìtàkùn ayélujára náà ló tún pe ọmọ ààrẹ ìyẹn Ṣèyí Tinubu láti wà níbi ayẹyẹ náà pẹ̀lú. Ẹ wo díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Ṣèyí, Kúnlé Afod call us to come down to his, what's it called?
Birthday, Big 50.
Big 50.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká olórin Fújì Saheed Òṣùpá ló ti ń sọ wípé kí àwọn ènìyàn máa retí orin tuntun láti àgbàlá òun. Ó fi fọ́nà fídíò ṣàlàyé eléyìí bí ó ti kọ díẹ̀ nínú orin náà lórí ìtàkùn ayélujára Instagram ẹ̀. Ẹ wo díẹ̀ nínú ẹ̀.
Òṣùpá gbọ́n rí nọ́mbà wá tó bá dọ̀rọ̀ rẹ̀ àbí jùgúnú. Ọmọ tètè lọ ń gbọ́n gbogbo rí rẹ́kọ̀dù tó ṣùpá ṣe tó forí tàbí ràbí dán gbé bọ́dì.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà olórin ẹ̀mí Adéyínká Aláṣeyọrí ló ti ń fi ọpẹ́ fún Olúwa nípa fífi ọ̀rọ̀ ẹ̀rí kan èyí tí ó gba orí ìtàkùn ayélujára kan sórí ìtàkùn ayélujára tirẹ̀ pẹ̀lú níbi tí ó ti lọ ṣiṣẹ́ ìránṣẹ́ èyí tí Olúwa pè sí, tí arábìnrin ọ̀hún sì ń jẹ́rìí sí agbára Olúwa bí ó ti fún Adéyínká Aláṣeyọrí ní aṣọ ìnujú lọ́jọ́ kan nígbà tí obìnrin ọ̀hún ṣiṣẹ́ ìránṣẹ́, tó sì jẹ́ wípé ó gba ìtúsílẹ̀ láti ibẹ̀ débi wípé ìyà nǹkan tó ń jẹ́ tó ti ń wá látọjọ́ tó ti pẹ́ ni Olódùmarè ṣe fún un. Yínká Aláṣeyọrí ló pín eléyìí sórí ìtàkùn ayélujára rẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ń pariwo ògo ògo lórí ayélujára. Ẹ wo díẹ̀ nínú ẹ̀.
You know what man thought impossible, Mr. Folabi knows what I'm talking about. And today, I'm joyfully giving you my wedding invitation.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ilé tuntun onímọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì èyí tí ń ṣe ti ọ̀gá àgbà iléeṣẹ́ Fẹ̀kómì ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa tún ń dáhùn sí lórí ìtàkùn ayélujára báyìí. Bí a kò bá gbàgbé wípé lánàá òde yìí la mú wá fún wa bí Fẹ̀kómì ti ń sọ fún àwọn ènìyàn wípé òun ti kọ́lé tuntun tó sì jẹ́ wípé ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì òun ni wọ́n fi ń ṣe ohun gbogbo tó ń bẹ nínú ilé náà, níbi tí ó ti ń rọ àwọn ènìyàn wípé kí wọ́n rí dájú wípé wọ́n ṣiṣẹ́ kárakára kí àwọn náà lè tẹ̀síwájú. Ní báyìí ó ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ bí iṣẹ́ òun ti ń lọ sí àti wípé ohun gbogbo tó ń bẹ nínú ilé náà bí wọ́n ti ń lo ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti ṣiṣẹ́. Ó fi fọ́nrán fídíò ṣàlàyé bí ó ti ń fi ohùn paná tó sì ń tanná inú ilé náà. Ẹ wò díẹ̀ níbẹ̀.
Hey Google, turn on the console light.
Ní Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gbajúgbajà adẹ́rìnpòṣónú Trinity Guy òun ló ti ń gbóríyìn fún àwọn ọ̀rẹ́ rẹ̀ Cute Abiola, Twins Love àti àwọn ìdílé rẹ̀, ìyẹn àwọn ìbẹ́ta tí wọ́n jọ wà papọ̀. Ó sọ eléyìí látàrí ohun tí Túndé Ednut ti fi sórí ìtàkùn ayélujára wípé kí àwọn ènìyàn dárúkọ ẹni tí wọ́n bá nífẹ̀ẹ́ tí wọ́n sì mọ̀ wípé ó nífẹ̀ẹ́ wọn dáradára, tó jẹ́ wípé ohun gbogbo tí wọ́n bá ń ṣe fún àṣeyọrí ló máa ń wu irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Níbẹ̀ ní Trinity Guy ti sọ wípé òun dúpẹ́ lọ́wọ́ Twins Love, Cute Abiola àti àwọn ìbẹ́ta òun. Ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ tí àwọn pẹ̀lú náà sì ń tẹ̀ sójú ẹ̀ wípé ó ṣe àfẹ́ràn rẹ̀ pẹ̀lú. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ń gbóríyìn fún bàbá ìyẹn Ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì bí fọ́nrán fídíò bàbá yìí lásìkò tí wọ́n gbé adé arè sórí tí wọ́n sì ń rìn ní àsìkò ọdún ọlọ́jọ́ ti gba gbogbo orí ìtàkùn ayélujára kan. Wọ́n sọ wípé adé arè yìí òun ló wúwo tó ìwọ̀n 50 kílógíràm, tí wọ́n sì sọ pé adé yìí jẹ́ èyí tí bàbá yìí yóò rù ká gbogbo ìlú ní ọdún ọlọ́jọ́. Ní báyìí tí fọ́nrán fídíò àsìkò tí adé yìí wọ bàbá lọ́rùn tí ó gba orí ìtàkùn ayélujára kan tó sì rẹ̀ wọ́n púpọ̀. Ó ní àwọn ènìyàn sọ wípé a ká má pààrọ̀, iṣẹ́ gidi ni bàbá yìí ṣe, tí wọ́n sì ń gbóríyìn fún Ọ̀ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì. Ẹ̀gbọ́ díẹ̀ nínú ẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí òun ló gba ẹnu àwọn ènìyàn gbogbo kan lórí ìtàkùn ayélujára bí olùdásílẹ̀ iléeṣẹ́ Virtual Media Network tí wọ́n tún ní 10, ìyẹn Television Entertainment Network, tí wọ́n ní Orísun Television, Isimbido, Nigeria àti 10 Nọ́mbà, ìyẹn Fẹ́mi Adéríbigbé Kwame ti ṣe ọjọ́ ìbí ọdún 52 lókè èèpẹ̀. Bàbá yìí ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi àwòrán rẹ̀ tó rẹwà ọlọ́kanjọ̀kan sórí ìtàkùn ayélujára, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn fi ń sọ wípé ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí. Gbáǹkọ́gbì ìròyìn amúlùdùn 10 lórí ìkànnì yìí sọ wípé àṣeyé ṣàmọ́dún. Kò ní jù báyìí lọ fún Gbáǹkọ́gbè ìròyìn 10 fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé bí ìwọ kò bá lè jẹ́ gègé rere láti kọ nǹkan ayọ̀ sínú ayé ènìyàn kan, ó yẹ kó lè jẹ́ ohun èlò ìpa nǹkan rẹ́ láti pa ìbànújẹ́ wọn rẹ́. Á júwa ṣe o. Ṣògo rẹ́ni kejì Àbíọ́nà lórúkọ tèmi. Ó dàbọ̀.